Àwọn èèyàn ni wọ́n ń pè mí tí wọ́n ń bi mí léèrè wípé ṣé orò ìpẹ̀bí só sì ń lọ lọ́wọ́ fún ọba tuntun, Aláàfin tuntun tó fẹ́ gorí ìtẹ́, ìyẹn Ọba Abímbọ́lá Akeem Owóadé. Orò ìpẹ̀bí sì ń lọ lọ́wọ́ o, orò ìpẹ̀bí ó ń lọ lọ́wọ́ àti àwọn ètùtù tó yẹ kí wọ́n ṣe, ó sì ń lọ lọ́wọ́ fún Ọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́. Ọjọ́ 29 oṣù kẹta tó ń dá wàdí, ó ní ìrètí wà wípé gbogbo ètò tó jẹ mọ́ orò ìpẹ̀bí ni yóò parí fún Ọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun, tí ìrètí sì wà wípé ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí ní ayẹyẹ ìwúyè tí Ọba Abímbọ́lá Akeem Owóadé tí yóò gba adé gẹ́gẹ́ bí Aláàfin ìkẹrìndínláàádọ́ta, 46th Aláàfin of Ọ̀yọ́. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ mú ọ́díò kan wá fún yín tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí, torí pé ọ́díò yẹn ṣe àlàyé àtúpalẹ̀ ọ̀rọ̀ ohun tó ní í ṣe pẹ̀lú Ọba Elérúwà tìlú Èrúwà.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Mo fẹ́ kí ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ètò ti tòní láti bẹ̀rẹ̀ títí dé parí, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, torí pé a fẹ́ mẹ́nu bà wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ Ọba Samuel Adégbọlá Elérúwà ti ìlú Èrúwà tí Gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀pá àṣẹ fún gẹ́gẹ́ bí ọba Elérúwà ti ìlú Èrúwà. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé Ọba Samuel Adégbọlá ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ó kọ́kọ́ ti lé kúrò lórí ìtẹ́ wípé kò lẹ́tọ̀ọ́ sí orí ìtẹ́ Elérúwà ti ìlú Èrúwà ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2019. Látọdún 2019 ó ní ipò ọba Elérúwà ti ìlú Èrúwà ti wá ṣòfò, tí awuyewuye ta ni ó bọ́ síbẹ̀, ta ni ò ní bọ́ síbẹ̀ ló ti ń wáyé látìgbà náà, kó tó wá di wípé ìròyìn jáde ní ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí wípé wọ́n ti kéde orúkọ Ọba Samuel Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà ti ìlú Èrúwà. Lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n kéde orúkọ Ọba Samuel Adégbọlá ní gómìnà Olúwaṣèyí Mákindé ni ló gbé ọ̀pá àṣẹ fún Ọba Samuel Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà ti ìlú Èrúwà ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò yìí, torí pé ọ́díò yìí ló ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọba Elérúwà ti Èrúwà, bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, báwo ni Ọba Samuel Adégbọlá, báwo ló ṣe kọ́kọ́ dé orí ìtẹ́ yẹn gan-an, kí ló ṣẹlẹ̀, kí ló dé tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀ Nàìjíríà, Supreme Court, tí wọ́n fi lé kúrò ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2019 nígbà náà lọ́hùn. Ẹ jẹ́ kí n mú wá fún yín. Àwa kọ́ ni a ṣe ìwádìí ọ̀rọ̀ yẹn. Iléeṣẹ́ Yorùbá World Center, àwọn ni wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n a rí i pé òótọ́ ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ yẹn, wọ́n sì ṣe àtúpalẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tó sì yẹ kẹ́yìn lólùfẹ́ wa kẹ́ ẹ gbọ́.
Kẹ́ ẹ mọ̀ sí, torí pé ẹ ti mọ̀ wípé tó bá jẹ mọ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá àti tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé iná ni a máa mú wá fún yín. Àwa rí pé lẹ́yìn náà ṣe kókó, ó ṣe pàtàkì, ó yẹ kẹ́ ẹ gbọ́ kí ọ̀rọ̀ awuyewuye lórí ọba Elérúwà àti ilé Èrúwà kó lè bá yé yín dáadáa la fi mú wá fún yín. Ẹ wá jẹ́ kí a jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kó lè bá yé yín.
Ẹ wá wo ohun tí Mákindé ṣe o. Ọba tí ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, Supreme Court, ti yọ kúrò nípò ní Mákindé tún dá padà sípò ọba. Ọ̀rọ̀ náà dàbí àlá lásán lójú gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ni, nítorí ohun tí à ń gbọ́ nílẹ̀ yìí, èyí tí òfin Nàìjíríà sì sọ ni pé nígbà tí ọ̀rọ̀ kan bá ti dé ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, ẹjọ́ yòówù tí wọ́n bá dá níbẹ̀, àṣẹ ayérayé lógún. Kò sẹ́nìkan tó bá jẹ́ ọmọ Nàìjíríà tàbí tó ń gbé ní Nàìjíríà tó gbọ́dọ̀ dá àṣẹ náà kọjá. Ṣùgbọ́n ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa dájọ́ kan ní ọjọ́ 29 oṣù kọkànlá, November 29, 2019, ọdún 5 àti oṣù 3 sásìkò yìí. Wọ́n yọ ọba Samuel Adébáyọ̀ Akíndélé Adégbọlá, Elérúwà àti Èrúwà níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìbàràpá kúrò nípò ọba. Wọ́n ní kò gbọ́dọ̀ pe ara ẹ̀ lọ́ba níbikíbi nítorí kì í ṣe ọba Èrúwà. Gbogbo èèyàn sì ti rò pé níbẹ̀ lọ̀rọ̀ náà parí sí. Ṣùgbọ́n ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, gba ọ̀nà ẹ̀bùrú, ó sì fi ète taari ẹjọ́ tí ilé-ẹjọ́ tó ga jùlọ náà dá dànù. Ó sì kéde pé Adégbọlá yìí kan náà làwọn fọwọ́ sí pé kó padà sípò ọba, ó sì gbé ọ̀pá àṣẹ fún un lọ́fíìsì rẹ̀. Ohun tí ọ̀pọ̀ ń pariwo ni pé báwo ni Mákindé yóò ṣe ṣe irú èyí tó ṣe yìí, pé irú àjọṣe wo ni yóò wà láàrin òun àti Adégbọlá tí yóò fi dojú ẹjọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa dé, tí yóò sì jáde pẹ̀lú ètò míì tó fi hàn pé ète àti àlùmọ̀kọ́rọ́ yìí lásán ni. Bí àwọn kan ti ń lérí pé ọ̀rọ̀ náà yóò lẹ́yìn fún ọba Adégbọlá tó bá yá, bẹ́ẹ̀ làwọn míín sọ pé ohun tí Mákindé ṣe yìí àṣegbé ni, nítorí ọwọ́ ẹ̀ ní gbogbo agbára wà. Àmọ́ báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an? Kí ló ṣẹlẹ̀? Níbo ni wàhálà sì ti dé? Bí ọ̀rọ̀ náà ti jẹ́ nìyí o, ó yá, ẹ máa bá mi ká lọ. Ọba ńlá kan wà tẹ́lẹ̀ tí gbogbo èèyàn mọ̀ bí ẹni mowó nílùú Èrúwà àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yíkáyíká. Ọba Bọ́láńlé Ọláníyàn ni. Ní 1972 ló ti jọba. Ìgbà rẹ̀ sì tu àwọn èèyàn ìlú náà lára débi pé àwọn kan kò mọ̀ pé ọdún 22 péré ló lò nípò ọba. Ọmọ ìdílé Àkàlákọ̀ yìí ni, ìdílé náà ló sì ti jọba. Àmọ́ lọ́jọ́ 1 oṣù karùn-ún ọdún 1994, àkùkọ kọ lẹ́yìn ọmọ ọkùnrin. Ọba Ọláníyàn wàjà, ó lọ bá àwọn bàbá rẹ̀ níbi tí wọ́n ti lọ. Nínú oṣù karùn-ún yìí náà ni ìjọba ìlà oòrùn Ìbàràpá ti kọ̀wé jáde sí ìdílé Ọláríbíkúsí. Wọ́n ní kí wọ́n fi ọmọ oyè ránṣẹ́ sáwọn, ìyẹn ẹni tí yóò jẹ Elérúwà tuntun. Èyí rọrùn láti ṣe nítorí ìdílé méjì náà ló ń jọba níbẹ̀, ìdílé Àkàlákọ̀ àti Láríbíkúsí. Nígbà tó sì jẹ́ ìdílé Àkàlákọ̀ yìí ni ọba Ọláníyàn tó wàjà ti wá, àwọn ìjọba ìbílẹ̀ kọ̀wé sáwọn ọmọ oyè ní Ọláríbíkúsí pé kí wọ́n forúkọ Elérúwà tuntun ránṣẹ́ o. Nínú ìdílé àwọn Láríbíkúsí tí wọ́n ní kí wọ́n mú oyè wá yìí, àwọn ìdí igi mẹ́rin ló wà níbẹ̀: ìdí igi Àjàó, Sábẹ, Ọmọni àti Lásòbò Àgbàràgbá. Ó ní àwọn igun mẹ́rẹ̀ẹ̀rin yìí bá fa àwọn ọmọ oyè kọ̀ọ̀kan kalẹ̀. Ìdílé Àjàó mú Rashidi Ọlásùnkànmí Oyèdépò wá, ìdílé Sábẹ fa Abíọ́dún Ọ̀jẹ́ládé kalẹ̀, ìdílé Ọmọni mú Lámìdí Òkúnọlá wá, bẹ́ẹ̀ ni ìdílé Lásòbò Àgbàràgbá fa Joseph Òkè kalẹ̀. Èyí ni pé ìdígi mẹ́rẹ̀ẹ̀rin tí ọ̀rọ̀ kan ti mú ọmọ oyè wá, wọ́n sì ti fi orúkọ àwọn ọmọ oyè náà ránṣẹ́ sí àwọn afọbajẹ. Ohun tí wọ́n ń retí ni pé wọn yóò mú ẹnìkan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Àmọ́ lójijì ní 1998, Lẹ́yìn ọdún 4 tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí ni wọ́n gbọ́ pé àwọn afọbajẹ́ mà ti fi orúkọ ẹnìkan ránṣẹ́ o. Orúkọ náà kò sì sí nínú orúkọ táwọn Láríbíkúsí fi ránṣẹ́ sí wọn. Kí ló dé? Kí làwọn afọbajẹ́ ṣe yìí? Ǹjẹ́ kí lorúkọ ẹni tí wọ́n mú wá? Wọ́n ní Samuel Adégbọlá ni. Adégbọlá bíi ti bó o. Àti àwọn ọmọ oyè àtàwọn ọmọ ìdílé Àkàlákọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jọba tán sáré pariwo. Wọ́n ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ pé ọmọ ìdílé Àkàlákọ̀ níbi tí ọba Ọláníyàn ti gbéṣẹ̀ ní Adégbọlá, báwo ni yóò ṣe wá tún jọba? Ohun tí àwọn èèyàn kò mọ̀ ni pé Ìbàdàn ní Adégbọlá wà, òun sì ti rìn sí gbogbo ọ̀rọ̀ náà pa níbẹ̀.
Ṣé ń gbọ́rọ̀ o?
Kódà ó ti débi tí wọn yóò ti fi ọba jẹ. Èyí ni pé láti òkè ní agbára náà ti wá. Bẹ́ẹ̀ àwọn ará Èrúwà ń tọpinpin Adégbọlá tí wọ́n ń gbọ́ orúkọ ẹ̀. Ohun tí gbogbo wọn sì mọ̀ ni pé ìdílé Àkàlákọ̀ ló ti wá. Àfi ní ìgbà tí òun fúnra ẹ̀ jáde tó ní lóòótọ́ ìdílé Àkàlákọ̀ ni bàbá òun ti wá, ṣùgbọ́n ìdí ìyá lòun ti fẹ́ jọba nítorí ọmọ ìdílé Láríbíkúsí ni ìyá òun ń ṣe. Bí ọ̀rọ̀ bá dà báyìí, bí ọmọ kò bá ìtàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Àti pé bí ọmọdé bá kọ iyán àná, àwọn àgbà yóò fi ìtàn balẹ̀ fún ni o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará Èrúwà ń béèrè pé ṣé lóòótọ́ ni Adégbọlá ti ìdílé àwọn Láríbíkúsí wá?
Àbí?
Níbi ìwádìí wọn ni wọ́n sì ti gbọ́ ìdí òkodoro. Ọ̀kan nínú àwọn ọmọ oyè ní ìdílé Láríbíkúsí, ọmọọba Oyèdépò Àjàó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà kò rújú rárá.
Àbí o?
Ó ní lákọ̀ọ́kọ́, bàbá tó bí Samuel tó ń jẹ́ Adégbọlá yẹn, ọmọ ìdílé Olúrìn láti ìdílé Àkàlákọ̀ ni. Àjàó ní àmọ́ o, tí wọ́n bá tó ìdí ọ̀rọ̀ náà désàlẹ̀ pátápátá, Adégbọlá yìí kì í ṣe ọmọ Èrúwà gan-an, nítorí kí tó yí àjọbọ tó bí bàbá ẹ̀, Igbó Ọ̀rà làwọn ti wá, iṣẹ́ ajé ló gbé wọn débẹ̀, wọn kì í ṣe ọmọ Èrúwà rárá. Ìyá rẹ̀ tó sì ń sọ yìí, ọmọ ilé Jagun ní Èrúwà ni, bẹ́ẹ̀ ni wọn kì í jọba nílé Jagun, àti pé oyè Jagun ni wọ́n ń jẹ nílé wọn. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn sọ báyìí, Adégbọlá ní kì í ṣe ìyá òun gan ló tan mọ́ ìdílé Láríbíkúsí, pé ìyá ìyá òun ni. Àwọn èèyàn tún wádìí ìyá ìyá ẹ̀, wọ́n ní kì í ṣe ara àwọn sẹ́ ẹ, nítorí ọmọ ìyàwó ló ṣe dé ilé àwọn Láríbíkúsí. Gbogbo àlàyé yìí làwọn ọmọ ilé Láríbíkúsí ṣe fáwọn afọbajẹ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀, àwọn afọbajẹ mú orúkọ Adégbọlá lọ sọ́dọ̀ ìjọba ní ọjọ́ 8 oṣù keje ọdún 1998. Wọ́n ní ẹni tí àwọn fẹ́ ní Elérúwà nìyẹn. Bí ọ̀rọ̀ bá dà báyìí, àwọn tí ọ̀rọ̀ náà kò bá tẹ́ lọ́rùn láǹfààní ọjọ́ 21 láti fi ẹ̀hónú wọn hàn, kíjọba sì yẹ ohun tí wọ́n bá wíwò dáadáa. Ohun tó jẹ́ kí àwọn ìdílé Láríbíkúsí sáré kọ̀wé ní ọjọ́ 11 oṣù keje yìí kan náà nìyẹn, tí wọ́n sì lọ́ọ́ mú un fúnjọba pé Adégbọlá kọ́ ni ipò Elérúwà tọ́ sí, nítorí ipò náà kò tí ì kan ìdílé wọn nígbà tó jẹ́ àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ tán. Àwọn èèyàn ìjọba kò gbọ́ o. Gómìnà ológun ìgbà náà, Ahmed Nedore Ọ̀yáhìrì, tóun kì í ṣe Yorùbá, pẹ̀lú àmọ̀ràn àwọn tó wà níbẹ̀ tí Adégbọlá mọ̀ bí ẹni tó mowó, ní kò sí àyè àlàyé. Ó sì ní kí wọ́n kéde ọjọ́ 15 oṣù kẹjọ pé àwọn ti mú Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà tuntun. Láti ọjọ́ náà gan ni wàhálà ti bẹ̀rẹ̀, nítorí àwọn ọmọ ìdílé Láríbíkúsí gba ilé ẹjọ́ lọ. Gbogbo bí ọ̀rọ̀ ti rí yìí náà ni wọ́n sì rò fún wọn nílé ẹjọ́. Olórí ẹbí Láríbíkúsí, James Ọlátúndé Ìdòwú ló ṣáájú, táwọn mẹ́rin míín sì tẹ̀lé. Ńlẹ́jọ́ bá bẹ̀rẹ̀ pẹrẹu. Ẹjọ́ náà kò ní wàhálà kan nínú rárá. Bó ti ṣe jẹ́ pé ẹ̀rín kò yàtọ̀ tó fi délùú òyìnbó, bẹ́ẹ̀ náà ló jẹ́ kò sí ìyàtọ̀ nínú ẹjọ́ tí kò bá ti rújú níbì kankan. Ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ nìbàdàn ní ọjọ́ 26 oṣù kínní, January 26, 2011, adájọ́ Mukhtar Ládìpọ̀ Abímbọ́lá dá àwọn ìdílé Láríbíkúsí láre. Wọ́n ní àwọn nípò ọba Èrúwà tọ́ sí, àti pé gbogbo àlàyé tó wà níwájú àwọn yìí tí olùjẹ́jọ́, ìyẹn ọba Samuel Adébáyọ̀ Adégbọlá, kò sì rí àtakò gidi kan ṣe sí wọn. Kò tó sí ohun tó kù nídìí ẹ̀ ju pé ipò ọba náà kò tọ́ sí Adégbọlá lọ, pé tó bá ń jọba lọ, ìyànjẹ àti ìrẹ́jẹ pátágbáà ni yóò jẹ́ fún ìdílé àwọn Láríbíkúsí, ìwà ìkà gbáà sì ni. Bí wọ́n ti dájọ́ náà ní ariwo ta, ìdùnnú sì yí gbogbo ìlú Èrúwà ká. Kì í ṣe pé nítorí tí wọ́n kórìíra Adégbọlá o.
Ṣùgbọ́n nítorí pé ìdájọ́ náà fi hàn pé ìwà ìrẹ́jẹ kò dára ni. Àmọ́ Adégbọlá lòun ò gbà o, ó sì sáré lọ bá Aláàfin àná, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí. Òun àtàwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ní ara àwọn ní Adégbọlá o, ìyà kan kò gbọdọ̀ jẹ́. Ìyẹn ló ṣe jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ọba Adégbọlá gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Kó tiẹ̀ tó dìgbà náà ló ti ń lérí kiri pé Court of Appeal làwọn yóò ti yanjú ẹ̀, ìyẹn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Òun àti àwọn tí wọ́n jọ dá lẹ́bi ni wọ́n jọ lọ sílé ẹjọ́ yìí o. Àwọn méje sì ní gbogbo wọn: Adébáyọ̀ Adégbọlá Elérúwà fúnra ẹ̀, Samuel Salako Adéwùsì Ọ̀dọ̀fin Èrúwà, Olóyè Fẹ́mi Àtàndá Jagun Èrúwà, Olóyè Io Ọlábọ̀dé Olùkọ̀tún Èrúwà, Ìdòwú Ọ̀kẹ́owó Àṣìpa Èrúwà, I Ọ̀jẹ́bísí Baálé Àgbé àti Ọ̀gbẹ́ni Kàsálí Ṣàngótìkùn. Gbogbo àwọn yìí ní ilé ẹjọ́ gíga dá lẹ́bi tí wọ́n láwọn kò gbà, tí wọ́n fi pe James Ọlátúndé olórí ẹbí Láríbíkúsí, Alhaji Rasheed Oyèdépò Àjàó, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, olóòtú ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ Ìbàràpá lẹ́jọ́. Ni wọ́n bá tún bẹ̀rẹ̀ ẹjọ́ yìí níbẹ̀ o. Fún odidi ọdún 2 ni wọ́n sì fi ń fa ọ̀rọ̀ náà mọ́ ara wọn lẹ́nu. Àmọ́ nígbà tó jẹ́ bí ajú abẹ̀bẹ̀ sókè nígbà yígba, ibi pẹlẹbẹ náà ni yóò máa fi lélẹ̀. Lóṣù keje 2013, ìdájọ́ tún dé. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló dájọ́ lọ́jọ́ 15 oṣù keje 2013 yìí. Níbẹ̀ sì ni adájọ́ Monica Dongba Mensah ti ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò rújú rárá o. Adégbọlá àti àwọn èèyàn ẹ̀ kàn fẹ́ máa fi àsìkò ilé ẹjọ́ yìí ṣòfò ni. Wọ́n ní ìdájọ́ tí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ dá ní 2011 kún ojú òṣùwọ̀n tààrà, kò sì sí kọ́lọ́fín kan níbẹ̀ rárá. Adájọ́ Monica ní Adégbọlá kì í ṣe ẹni tí oyè kan, ọ̀nà èrú ló gbà láti gbà á mọ́ àwọn tó kàn lọ́wọ́. Ìrẹ́jẹ àti ìyànjẹ pátágbà ni. Nítorí bẹ́ẹ̀, gbogbo bí wọ́n ti yàn án àti bí wọ́n ti kéde ẹ̀ pẹ̀lú bí wọ́n ti fi jọba, òfo ní gbogbo ẹ̀ o. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn fagilé. Gbogbo èèyàn ti tún rò pé Adégbọlá yóò torí èyí fi ọ̀rọ̀ náà sílẹ̀ ni, nítorí ó yẹ kóun náà ti mọ̀ pé ìlọ ti yá oníbodè àpò wọn kò nífá, wọn gbà á lóbìnrin ọ̀pẹ̀lẹ̀ tí ìbá tún fi dífá ọ̀rọ̀ ọ̀hún wò, ajá tún gbé e jẹ. Kí ló wáá kù tí yóò máa wá ṣe? Àmọ́ Adégbọlá kò tún gbà ó. Ó ní níbi tí ọ̀rọ̀ dé yìí, ikú yàjẹ̀sí ni pé kí wọ́n má pe òun ní Elérúwà mọ́ yẹn, kíní náà kò ní í ṣeé ṣe. Òun ló bá tún gba ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa lọ. Ó ní kí wọ́n bá òun dájọ́ náà pé òun ló yẹ Elérúwà kàn sẹ́ ẹ̀. Àwọn tí wọ́n ń dìtẹ̀ mọ́ òun yìí kò mọ ohun tó ń ṣe wọ́n ni. Ní ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, wọ́n tún tẹsẹ̀ bọ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ sì dàbí ìgbà tí olókùnrùn kan kú tí wọ́n tún mú olókùnrùn míì joyè. Yéè yéè yéè, kò ní tán nínú irú ìlú bẹ́ẹ̀ láéláé. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ṣàkárá Elérúwà yìí o, bí ẹni yìnbọn tí kò lápátí ni, ṣàkàbùlà lásán. Torí nígbà tó di ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2019, ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa yìí dájọ́ pé gbogbo ẹjọ́ tí àwọn ilé ẹjọ́ méjèèjì ti dá tẹ́lẹ̀ yẹn kò sí ohun tó dáa tó. Wọ́n ní kí Adégbọlá fi ipò Elérúwà sílẹ̀ kíákíá. Àwọn adájọ́ ńláńlá márùn-ún ni wọ́n jókòó lórí ẹjọ́ náà. Adájọ́ Muhammad Datijọ́ ló ṣe olórí wọn. Nínú ìdájọ́ wọn, èyí tí adájọ́ Kúdírátù Kékeré Ẹkùn, ẹni tó jẹ́ adájọ́ àgbà ilẹ̀ wa báyìí kà jáde, wọ́n ṣàlàyé síbẹ̀ pé àwáwí asán lásán ní gbogbo ohun tí Adégbọlá àti àwọn agbẹjọ́rò ẹ̀ ń wí yìí. Wọ́n ní kò sí ọ̀rọ̀ gidi kan nínú ẹjọ́ náà, nítorí ẹjọ́ náà kò rújú rárá. Wọ́n ní oyè kò kan Adégbọlá, kò sì sí ìdí tó fi gbọ́dọ̀ wà nípò Elérúwà. Wọn kò tún gbọ́dọ̀ gbúròó ẹ̀ níbẹ̀ mọ́ láéláé. Níbẹ̀ ni ẹjọ́ náà pín sí o. Àwọn aráàlú sì ti rò pé kìnní náà ti pin nìyẹn. Àfi ti pé àwọn tí wọ́n mọ Elérúwà náà dáadáa ní ọ̀kan nínú àwọn tí Ṣèyí Mákindé gbójúlé lágbègbè Ìbàràpá kó tó lè gba ipò gómìnà nìyẹn. Àti pé lára ìlérí tó sì ti ṣe ni pé gbogbo ohun yòówù tó bá gbà làwọn yóò fún Adégbọlá, yóò padà sípò ọba ṣáá ni. Bó bá jẹ́ lóòótọ́ leléyìí tàbí bó bá jẹ́ irọ́ ni, ìgbésẹ̀ tí Mákindé gbé lórí ọ̀rọ̀ yìí fi hàn pé kìnní kan wà nídìí ọ̀rọ̀ náà tó ju èyí tí gbogbo ayé fojú rí lọ. Ìdí ni pé kí ni yóò mú odidi gómìnà lọ mú ẹni tí ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa ti yọ lóyè láti tún fi jẹ oyè yìí kan náà? Ọ̀nà tí wọ́n sì gbé kinní náà gbà àfi bí ète.
Ète ńlá tí ẹnikẹ́ni kò lè ṣàlàyé ẹ̀ gan ni. Èyí tó kọ́kọ́ fi ìwà àwa la wà níbẹ̀ yìí hàn ni pé lẹ́yìn tí ilé-ẹjọ́ dájọ́ pé kí Adégbọlá fipò sílẹ̀, Ìbàdàn ló jókòó sí. Nígbà tó sì di ọjọ́ 16 oṣù kejì 2020, ìyẹn oṣù kẹta lẹ́yìn ìdájọ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́ọ̀gì àti àwọn ẹgbẹ́ OPC, Adégbọlá padà sáàfin Elérúwà. Kò sì sẹ́nìkan tó lè dá a dúró nítorí àwọn jàǹdùkú tó kó wọlé. Àmọ́ àwọn èèyàn gbà pé eléyìí kò lè ṣeé ṣe tí kò bá ní ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú, nítorí ìjọba fúnra wọn ni wọ́n lè mú àṣẹ tí ilé ẹjọ́ ńlá kan bá pàṣẹ. Bí ìjọba Ọ̀yọ́ bá sì ti wà lẹ́yìn ẹni tí wọ́n dá lẹ́bi, kò sí ohun tí àwọn tí wọ́n dá láre lè ṣe. Lọ́nà kejì, àṣẹ tí ilé ẹjọ́ fi sílẹ̀ ni pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò náà láti ilẹ̀, kí wọ́n sì yan ọmọ ọba tuntun tí yóò gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Láyé ìjọba Mákindé ni wọ́n yọ Adégbọlá bíi Elérúwà ní 2019. Ayé ìjọba rẹ̀ náà ni ọba yìí fọ̀nà tí kò dáa rárá padà sáàfin ní 2020. Ìjọba gómìnà yìí sì tún dúró títí dìgbà tó fi wọlé ní sáà kejì ní 2023 kó tó ṣe ohunkóhun. Wọn kò fi ẹlòmíì jẹ, bẹ́ẹ̀ ni wọn kò bẹ̀rẹ̀ ètò láti yan Elérúwà tuntun bí kò ṣe nínú oṣù kínní ọdún 2025 tá a wà yìí. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n ti kéde, làwọn ìdílé Láríbíkúsí ti pè pàdé lọ́jọ́ 11 oṣù kínní náà, tí wọ́n sì fi olóyè Akínládé ṣe olórí ẹbí wọn, torí ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀ ti kú, tí wọ́n sì mú ọmọ oyè tuntun tí wọ́n lọ́ọ́ fi orúkọ ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ alága ìjọba ìbílẹ̀ Ìbàràpá yìí, Kazeem Owólabí Arógundádé. Àmọ́ lọ́jọ́ kẹta ọjọ́ yìí, ìròyìn jáde pé àwọn afọbajẹ ti mú orúkọ Elérúwà tuntun lọ fúnjọba o. Táwa lẹni tí wọ́n mú? Kò sẹ́nìkan tó gbọ́ kinní kan, àfi bíròyìn ṣe bẹ̀rẹ̀ sí jáde níkọ̀rọ̀ pé ó mà dàbí pé Elérúwà àtijọ́, ìyẹn Adégbọlá náà ni wọ́n tún mú o. Nígbà náà ni àwọn ìdílé Àkàlákọ̀ yìí ti sáré ṣèpàdé, tí gbogbo àwọn ọmọ oyè ibẹ̀ sì jáde pé àwọn kò fara mọ́ kí ẹnikẹ́ni jáde láti ìdílé àwọn pé òun fẹ́ jọba o, nítorí àwọn ìdílé Láríbíkúsí ní oyè náà kàn.
Àbí o.
Bàbá kan níbẹ̀ tó dàgbà jù, Moses Oyèbímpé, sọ ní gbangba pé ìdílé àwọn Àkàlákọ̀ ti jẹ Elérúwà lẹ́ẹ̀mẹjọ, ẹ̀ márùn péré sí ní àwọn Láríbíkúsí ti jẹ, àti pé eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe ọ̀nà tó dára, ìrẹ́jẹ àti ìwà ìkà ni, pé ìdílé àwọn Láríbíkúsí ní ipò náà kàn, àwọn ni wọ́n sì gbọ́dọ̀ jẹ.
Àbí o.
Ìjọba Mákindé kò ṣe bí ẹni pé àwọn gbọ́ o, àfi bí wọ́n ṣe jáde lójijì lọ́jọ́ 4 oṣù kẹta yìí, tí wọ́n sì kéde pé àwọn máa ti mú Samuel Adébáyọ̀ Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà tuntun o, àti pé àwọn mú nítorí pé àwọn ọmọ oyè nídìílé tí ipò náà kàn, ìyẹn nílé àwọn Láríbíkúsí, kò tètè fa ọmọ oyè kalẹ̀ lásìkò tí àwọn ní kí wọ́n mú orúkọ wá, ní àwọn ṣe padà lọ mú Adégbọlá láti ìdílé tiwọn. Kò sí ẹ̀dá kan tó jẹ́ ọmọ Yorùbá tí kò mọ̀ pé irọ́ burúkú ní Mákindé àti ìjọba rẹ̀ pa, ṣùgbọ́n kò sẹ́ni tó lè mú wọn sí i.
Tàǹjẹ́ wà ń bẹ̀.
Kí ọ̀rọ̀ náà sì tó di ariwo, nígbà tí àwọn Láríbíkúsí sì ń kọ̀wé ẹ̀hónú lọ́wọ́, tí wọ́n sì ń wá ọ̀nà tí wọn yóò gbà àti kí ni wọn yóò ṣe láti jẹ́ kí ìjọba mọ ìdí abájọ, Mákindé pé Adégbọlá sí ọ́fíìsì rẹ̀ lọ́jọ́ kẹta tí wọ́n kéde ọ̀rọ̀ yìí, ó sì gbé ọ̀pá àṣẹ àti sábúkẹ́ẹ̀tì lé e lọ́wọ́. Ó ní àwọn ti yàn án bí Elérúwà tuntun, kó máa jayé ọba lọ. Níbi tí ọ̀rọ̀ náà wà nìyí títí tí a sì fi ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń béèrè pé irú ète jìbìtì ojúkorojú àti ìwà ìkà wo lójú èyí tí gómìnà Mákindé ṣe fáwọn ará Èrúwà yìí. Àlàyé tí gómìnà náà sì ń ṣe ni pé ọ̀rọ̀ ọba Èrúwà yìí ti pẹ́ nílẹ̀ jù, ó sì fẹ́ yanjú ẹ̀ kíákíá ni. Bóyá ibi tó wá yanjú ẹ̀ sí yìí dáa tó tàbí kò tiẹ̀ dáa rárá, láìpẹ́ láì jìnnà, ẹni kú atẹni tó sọnù yóò pàdé. Bí irọ́ bá sì lọ lógún ọdún, òótọ́ yóò bá lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Ọláyíwọlá Alága.
Tó ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́, àtúpalẹ̀ ọ̀rọ̀ òun náà lẹ ti gbọ́ látẹnu láti iléeṣẹ́ Yorùbá World Center tó wà nínú ọgbà fásitì nílẹ̀ Ìbàdàn. Òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. A kí wọn kú iṣẹ́ takuntakun yẹn torí pé wọ́n gbìyànjú fún iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe yẹn. A kí yín, ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé kákàntì ẹ̀ ní ọba Àbí ká ní gómìnà Olúwaṣèyí Mákindé, ká ní ó fẹ́ jẹ́ kí ìgbésẹ̀ yẹn kó yá lóòótọ́, ó fẹ́ jẹ́ kí ọba Elérúwà kó jẹ, ó fẹ́ jẹ́ kán lọ́ba nílùú Èrúwà, ṣé ẹni tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, tí wọ́n lé kúrò lórí ìtẹ́ wípé kò lẹ́tọ̀ọ́ láti bọ́ sórí ipò yẹn, ṣe ń lọ wá yẹ kí gómìnà Olúwaṣèyí Mákindé kó tún fọwọ́ sí? Tó bá kàn tiẹ̀ jẹ́ wípé àwọn afọbajẹ ni wọ́n mú orúkọ yẹn lọ fún gómìnà lótìtọ́ àti lódodo gẹ́gẹ́ bí gómìnà ṣe ń sọ, ṣé gómìnà kò yẹ kí àwọn ó fi ọgbọ́n gbé àti làákàyè gbé àti tòfin wípé àá ó tún ṣe wá jẹ́ Samuel Adégbọlá tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti lé kúrò lórí ìtẹ́, tó sọ wípé kò lẹ́tọ̀ọ́ sí orí ipò yẹn, lẹ́tún wá mú orúkọ yẹn wá? Tó bá kàn tiẹ̀ jẹ́ pé ìdílé Àkàlákọ̀ ni wọ́n fẹ́ fi ọmọ yìí sílẹ̀ lóòótọ́, ẹ́ ṣé kò sẹ́lòmíì nínú ìdílé Àkàlákọ̀ yẹn ni, àbí olórí ẹbí Àkàlákọ̀, àbí kí ni wọ́n sọ? Gẹ́gẹ́ bí ohun tá a dẹ̀ gbọ́ nínú àkójọpọ̀ wádìí àbọ̀wádìí tí wọ́n ṣe yẹn tá a gbọ́ tí mo mú wá fún yín yẹn, wọ́n jẹ́ kó yé wa yí pé àwọn ẹbí, olórí ẹbí àti àwọn ọmọ ẹbí yòókù nínú ìdílé Àkọlákọ̀, wọ́n sọ wípé àwọn kọ́, ìdílé Àkọlákọ̀ kọ́ ni ọba Èrúwà kàn, pé ìdílé Ọláríbíkúsí ni ọba Èrúwà kàn. Ó tún ṣe wá jẹ́ pé ìdílé Àkọlákọ̀ yẹn ni wọ́n tún ṣe wá mú ọmọ yè, ọmọ yè tán tún wá mú, ó tún wá jẹ́ ọmọ yè tí ilé ẹjọ́ tó ga jù lórí Nàìjíríà ti lé kúò. Ẹ kíyèsí bẹ̀ yẹn, ṣé gómìnà kíyèsí bẹ̀ yẹn ni, àbí bó ló ṣe wá jẹ́ tí a fẹ́ mọ́ dojú àṣà, ìṣẹ̀ṣe àti òfin bolẹ̀ ní ọ̀rọ̀ tí Èrúwà yìí báyìí? Méjì ni àṣìṣe méjì ló wáyé bẹ̀ yẹn, àti àbọ̀wọ̀ fún àṣà àti ìṣẹ̀ṣe, àìkejì, kò sí ìbọ̀wọ̀ fún òfin nínú kíkéde orúkọ ọba Samuel Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà ti ìlú Èrúwà. Tóòtọ́ bá dé, jẹ́ ká sọ ọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọ́n ní àwọn ẹbí Adéríbikúsí, wọ́n ní wọ́n ti fi orúkọ ọmọọba Kazeem Owólabí Àríbidádé, wọ́n ní wọ́n kọ́ tí wọ́n náà ti mú orúkọ rẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹni táwọn yàn. Kákàntì ẹ̀ wá ní issue wà láàrin inú ẹbí Adéríbikúsí yẹn àbí Ọláríbikúsí, ká ní issue wà ń bẹ̀ lóòótọ́, ṣe bí àárín wọn yẹn náà ni ó ti yẹ kí ọmọ yìí ó wáyé ẹ́? Tí ò bá tí wọn bá dẹ̀, tí ò bá dẹ̀ sí, tí ò bá sí àjọsọ tó gúnná láàrin wọn yẹn, ó yẹ kíjọba ṣe sùúrù, ó yẹ kíjọba ṣe sùúrù. Tọkàn tí wàá jẹ́ pé ìjọba fẹ́ lo pé ọwọ́ agbára pé àní ó yẹ kí ìlú Èrúwà ọlọ́ba lóòótọ́, kò tún wá nígbà tí ìdílé Adé Ọláríbikúsí tí wọn ò ṣetán láti fọmọ yìí lẹ̀, tí wọn ò ṣetán láti bára wọn sọ̀rọ̀, tí wọn ò ṣetán láti gbà fúnra wọn, ọ̀dà o, á kò ní ìdílé Ọláríbikúsí o, á lọ sí ìdílé Àkọlákọ̀ o. Kò tún wá yẹ kó jẹ́ pé ọba Samuel Adéríbigbé àbí Adégbọlá ni yóò tún wá jẹ́, ẹlòmíín ló tún wá yẹ kó jẹ́ nídìílé Àkọlákọ̀ yẹn. Ìrò bẹ́ẹ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ mi tí mò ń mú wá fún yín yìí. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ní táwọn èèyàn wá ń sọ yìí pé àjọsọ tàbí àdéhùn tàbí àṣọpọ̀ kan wà láàrin ọba Samuel Adégbọlá àti gómìnà, sọ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ariwo táwọn aráàlú ń pa wípé ọ̀nà ẹ̀bùrú àbí ọ̀nà kọ̀tọ́ ni gómìnà Olúwaṣèyí Mákindé ló gbà kéde orúkọ ọba Samuel Adégbọlá yẹn, ṣé kò rí bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé tí mo tá a gbọ́ yìí àti àwọn ìbéèrè tí mi ń béèrè yìí?
Ká máa wo tó máa já sí, torí mo mọ̀ wípé àwọn ìdílé Ọláríbíkúsí wọn ò lè tí ì dákẹ́, wọn ò lè tí ì dákẹ́. Ká máa wo ìgbésẹ̀ míì tí yóò padà tó súyọ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.